Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wa.
No, kì í ṣe máa padà sọ kó lè dàgbà kó sọ pé ọmọ ẹ gbé gbájú fún lánàá ẹ kiri kan báyìí ló ń ṣe nínú ilé ilé èèyàn lèèyàn ti ń jẹ́ kó tí ó nílò.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Kí àtẹ ti gbé bọ̀ yẹn kúrò mẹ́ẹ̀, ó yẹ kí láìpẹ́ kó ti máa bẹ́tà ń sẹ̀.
Ẹ bó ti ń gba interview irú yìí tó ṣe lé nísìn àti máa sọ lọ́la tí human right a máa wá sọ. Ó ń ṣe interview, a máa wá máa sọ náà.
Tó bá ti sọ̀rọ̀ kan báyìí, kò láti yín rárá láti sọ̀rọ̀ lé lórí ọ̀sẹ̀ kan ni.
Ọ̀sẹ̀ kan ni o. Àbálẹ̀ yìí mọ̀ ọ̀la ṣì ń bọ̀ wá sọ.
Ọ̀sẹ̀ kan lẹ́ máa fi sọ. Gébú fún ara ẹ̀ gan fúnra ẹ̀ dákẹ́, ó jòkó ara ẹ̀. Lẹ́yìn Gébú, ó dàbẹ́ ní kó lọ fún interview kan ní One FM kan.
Ẹ̀yìn kan gbé wá fún mi, mo ní ó dọ̀la, tìyẹn dọ̀la ká tó gbé wá bí.
Ìní situation whereby gẹ́gẹ́ ni wàhálà máa jòkó.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo rí yẹn, mo ní tìyẹn dọ̀la, ọ̀la mọ́ Sunday ló máa gbà yẹn. Péjì wa àti blog jù lórí ẹ̀ lẹ́nu. Yes, àwọn interview yẹn gan, ṣé mo create content? Àwọn náà create content now.
Yes, na you are doing content inside content. I was telling them àjọ kan, onílẹ̀ gbà oníṣòrí àwọn people old cargo franchise. Wọ́n mọ̀ pé loopholes wọn lè gan fi ṣe content.
Wọ́n mọ̀, wọ́n mọ̀, wàláì wọ́n mọ̀.
Wọ́n mọ̀ loopholes, gbogbo àwọn ibi tó ti ṣubú, gbogbo làwọn èèyàn tó fi ń ṣe content.
Òun ni o, òun ni o.
The one is create content inside content. Ìwọ́n tó bá ti fẹ́ kọ̀rọ̀ ẹ̀kú wà ní public space.
Má sọ síta.
Rọra fi ọ̀rọ̀ ẹ̀kú fi sápò.
Ah. Tó bá tan live tó yẹ pé òun gbé ẹ mọ̀ pé the more ta ṣe ń gbé current wá, wọn yẹn máa wá, wọ́n máa wá current, ó máa rí current bíbáyìí, ó máa rí bíbáyìí ẹ̀hẹ́n.
Ṣèbí inú content ńlá tuntun ń refer back to pé wọ́n nà Àgbàlá Gabriel náà yìí.
Yes, ó tún ṣe interview pẹ̀lú mọ́mí Oníṣọlá lọ́la, a tún máa gbé yẹn sórí péjì. Ah.
Ok, àmọ̀rí wọ́n case Mohbad yẹn, ṣé kò yẹ kó ti dákẹ́ láti ìjọ yẹn?
Ah, wọ́n á dákẹ́ lórí content, wọ́n gbọ́dọ̀ dákẹ́ o.
Episodic content nìyẹn.
A máa orí tẹ́lẹ̀ inú à ń lọ sí thousand bí wọ́n ní dákẹ́ tí mo ìbá tí mo ìdí ìbá dákẹ́. Àgbàlá Gabriel, gbà tí mo rí interview yẹn lọ́sàn-án yìí, mo níṣẹ́ rí o. Gbà tí yàn kan gbà, mo níṣẹ́ rí o. Mo ní bọ̀tí ẹ̀ dọ̀là tí bá gbé wá sí ọmọ ní àmọ̀rí ló máa ní gbogbo ẹ̀, mo ní jó dọ̀là.
Ibi kò tiẹ̀ fẹ́ mọ wo àmọ̀rí o, kò sẹ́ni tó fẹ́ pa òògùn máa gbogbo lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o.
Anything. It is a thing you can bring on your own page. Gbé wá síbẹ̀.
Ìgbà tí mo rí interview yẹn tó sáré gbé wá pé àmọ̀rí, mo ní ìgbà tí woman rights ṣe mọ̀ pé àwọn èèyàn tètè mọ̀ pé àwọn èèyàn tètè mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé Muyideen gba interview yẹn láàárọ̀, àwọn èèyàn tètè gbé. Ìgbà tó máa fi send ẹ̀ sí mi tí mo gbé bá, everybody sáré gbé ní time yẹn ni.
Sorry. I'm telling you, jẹ́jẹ́ ni àwọn content creator jókòó. Kò sí ọpọlọ láti create wọn ní time mọ́. Àwọn náà ń lọ bí iṣẹ́. Ẹ̀yin lẹ́nu máa gbé content wá fún wọn.
Òun ni o.
Torí ẹ most of the people, educative show ló ń ṣe. Ẹlòmíì ò ṣe láti ẹjọ́ ààrẹ educative show mọ́.
Educative show bò.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ẹni gbogbo wa.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni gbogbo, justice ni gbogbo wa wà lórí ẹ̀ báyìí. Justice for Muyideen, justice for Alàgbà Gabriel ni orí justice la wà báyìí.
Àwọn ọ̀dẹ̀ mẹ́rin bọ̀dì rí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n máa sọ, ó tún máa tún sọ. Tẹ́ ẹ bá ti fi ìpẹ́ fẹ́ ẹ̀kú bọ̀ yẹn. Ẹ kúrò ní fèsì gbogbo nǹkan tá à ń ṣe. Ọ̀tọ́ bá ti fi ìpín ẹ̀fẹ́ ká kẹ́kọ̀ọ́, ẹ̀wọ̀n ẹ̀kọ́ wa gan, àgbẹ̀kọ́, àlẹ́kọ̀ọ́, àgbẹ̀kẹ́ bí la ti bí ilé ẹ̀kọ́ wa wà. Bí la ti fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ máa gbé wá, ẹ̀ a máa kẹ́kọ̀ọ́, a máa sọ̀rọ̀ ẹ̀kọ́, everything a máa lọ. Wọn agbẹ́dẹ̀gbẹ́ yọ̀ bó ṣe wà yẹn náà, òun náà ti ra Haúsá ìdí tiẹ̀. Gbogbo ilé ìta ti sábà ọmọ mi, ara jókòó sí kan báyìí, á rìn kiri.
Ọlọ́run.
Olúṣọlá Yusuf, ọ̀dọ̀ Lẹ́gbàá, ọ̀dọ̀ Àmọ̀rí, ọ̀dọ̀ gbogbo á rìn kiri.
Ọlọ́run.
Àtúnwé. Ṣé kí n má tàn ọ́ tàn mí?
Ó ní ṣe kí wọ́n tán ní tàn mí. Wàláì, àwọn èèyàn wọn mọ̀ pé content ẹ tí kókọ̀sì náà jẹ́ kókọ̀sì nìyẹn o.
The Àgbàlá did any interview? Yes, wọ́n ṣe interview pẹ̀lú ọ̀wọ́ kínní. Mo rí lọ́sàn-án yẹn, kọ́sẹ̀ gbé wá fún mi. Ah, ẹni tó dẹ̀ send ẹ̀ yẹn, ó ṣe interview lọ́sàn-án yìí. Ẹni yẹn send ẹ̀ sí mi. Mo ní wò ó, tá a bá tún gbélé wá sí ìgbà náà, máa ní ọ̀dọ̀. Ah, òun yóò parọ́. Ṣe interview pẹ̀lú àwọn rédíò TV station kan. Mo rí interview yẹn. Èèyàn kan ti sọ mí lẹ́nu ni mo ṣe gbọ́ nǹkan mi wá. Ó ní gbogbo nǹkan orí péjì mi náà ti máa rí. So mo ní, ah, ẹ̀dẹ̀mọ̀ kó àwọn èèyàn wọ́n pẹ́ sọ̀yàn lẹ́nu kan tí ó kàn wọ́n lọ́wọ́, tí ó kàn wọ́n lẹ́sẹ̀. À ń gbé gbogbo nǹkan táwọn èèyàn máa máa rí wá. Ẹni ọ̀dọ̀ àmọ̀rí lẹ ti ń rí ní ó dá o. Interview ti Muyideen àgbé yẹn wá lọ́la. Tí a ti gbé ti Stargurl wá, a ti gbé yẹn padà fún yín. Ẹ ti rí báyẹn, a ti gbé ti Stargurl wá. Ẹ even ó interview kan wà pẹ̀lú tó ń ṣe pẹ̀lú àwọn TV kinní kan last year náà ti ṣe yẹn. Mi ẹ̀ṣẹ̀ rí yẹn ni mo ní ànígbé ti last year wá. Wọn pẹ́ sọ pé ẹ wo eléyìí sìn, interview lélẹ̀ tó ń ṣe pẹ̀lú Stargurl lélẹ̀. Ṣẹ́yìn.
Báyìí tó ń ṣe báyẹn náà, báyìí tó ń ṣe ọlọ́fun wọn lọ́wọ́, ọlọ́fun wọn lójú. Tẹ́ bá lọ síbẹ̀, tẹ́ bá lọ síbẹ̀.
Stargurl ló sọ̀rọ̀ yẹn o.
But ẹ ní gbọ́, ẹ ní gbọ́ nìsín, ẹ ní gbà. Bọ̀ nínú pé kéèyàn bá yẹn jẹ́, èmi ò sí lára wọn, but ọmọ tó wà lọ́dọ̀ àgbàlá yìí, kí wọ́n mú bọ́ síta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú bọ́ síta.
Stargurl ló sọ̀rọ̀ yẹn o.
Wọ́n ti ń kàn mí allegation tí ò sí.
Stargurl ló sọ̀rọ̀ yẹn. So ó dà pé mo post eléyìí last year, àti last year ni mo ti post eléyìí. So ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé wá fún mi sìn. Bóyá àwọn èèyàn ń lọ ń wa àwọn èèyàn láyé yìí, bóyá ń lọ ń wa. So bó ṣe the more tó ṣe ń wa yẹn, wọ́n máa gbé wá fún mi pé àwọn èèyàn ń wa. Èèyàn nǹkan tí unlike a lot of people in want to invest in it. So ẹ jẹ́ wọn bóyá àwọn onípolówó wa máa ṣe. But okay, hope he did not say any bad thing. Ẹ jẹ́ àgbé ó yá, ẹ jẹ́ àpélé, ẹ jẹ́ àṣírí ìka tó wà lọ. Muyideen ló sọ̀rọ̀ yìí o.
Hello, mo tún fẹ́ béèrè, kí lẹ tún fẹ́ béèrè lọ́wọ́, kí ni kí tún béèrè lọ́wọ́ ẹ̀ náà? Mo fẹ́ clarify nǹkan kan. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé má parọ́ o, mo fẹ́ kó sọ tòótọ́.
Mo ń gbọ́ mà, mo ń gbọ́ yín mà.
Ó tó ẹ̀ mélòó tí Àgbàlá Gabriel náà ẹ̀?
Ah, kò ṣeé kà o, kò ní yé o, kò ní yé o.
Ṣé ń gbọ́?
Kí ni?
Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń mú ẹ̀sùn lọ. Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń mú ẹ̀sùn mi lọ bá. Ojoojúmọ́ ni ìyàwó mi máa ń lọ report station.
Ṣé gbogbo ìgbà tó bá ti wá mẹ́sìn ẹ̀sùn ẹ lọ bá náà máa ń nà ẹ̀?
Gbogbo ìgbà tó bá ti mú ẹ̀sùn mi lọ bá àgbàlá, alágbàlá máa ń nà mí bí ẹran. Nínà bí ẹran ni.
Nínà bí ẹran. Ẹ̀yin èèyàn, ẹ dúró, ẹ má jẹ́ ká ẹ mọ̀ pé interview ni bọ̀bọ́ yìí ṣe lénìí. Ó ní ṣé gbogbo ìgbà lálàgbà mọ́, ó ní máa ń nà òun bí ẹran. Ha, a ní láti challenge alàgbà Gabriel, bàbá mi nínú Olúwa. Ẹ jẹ́ challenge. Tó bá yẹ pé lóòótọ́ lẹ máa nà bọ̀bọ́ yìí bí ẹran tó fi lè sọ báyìí at the age of 40 plus, ó lọ 40 plus báyìí, ẹ̀yin dẹ̀ wà 32, ẹ wá dọ̀bálẹ̀, ó ní ẹ̀ náà òun bí ẹran. Mi ò mọ ọ̀bọ̀ alàgbà Gabriel náà wọn náà wá sọ sí wọn.
Kì í dẹ̀ ṣe pé bóyá o ṣe nǹkan míì.
Rárá o. Rárá o. Níwọ̀n kíyàwó mi tó dé gan, èmi àti àgbàlá àti ń jà. Ìgbà tíyàwó
Ṣé ẹ gbọ́? Ó lóun àtàgbàlá ò kì í jà.
Bẹ́ẹ̀ tó di pé nínà bẹ́ẹ̀.
Wọ́n ní o bá bàbá kan jà nínú ibẹ̀ yẹn.
Àmì bàbá bàbá kankan jà. Mi bàbá bàbá kankan jà o.
Wọ́n ló faṣọ, wọ́n ló kaṣọ mọ́ bàbá kan lọ́rùn nínú ibẹ̀.
Àmì bàbá bàbá kankan jà.
Wọ́n ló yẹ tí àwọn ya kan, wọ́n ló yẹ tí àwọn ya kan nídìí.
Rárá o, rárá, wọ́n fi yẹn parọ́ mọ́ mi ni o.
Kódà wọ́n ló máa ń lu ìyàwó ẹ̀. Ṣé o ṣíwọ́ sókè lu ìyàwó ẹ̀ rí?
Tó nà ìyàwó mi rí. Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí.
Ṣùgbọ́n o tì mọ́ta rí.
Kò ṣẹlẹ̀ rí.
Mọ́ta rí.
Mi ì ti má parí. Mi ì ti má parí. Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. Mi ì fọwọ́ kàn rí. Mi ì fọwọ́ kàn rí.
Níjọ́ táwọn protocol, nígbà táwọn protocol yẹn nà ẹ́ níjọ́ yẹn, ṣé báwo nìjà ṣe ṣẹlẹ̀? Ṣé òun bá wọn ṣagídí ni àbí báwo? Kí ló ṣẹlẹ̀?
Mi ì bá wọn ṣagídí. Mi ì bá wọn ṣagídí. Àgbàlá Gabriel sọ pé tí mo bá ti ń wọnú compound yẹn báyìí, tí mo bá ti ń wọnú géètì báyìí, kán bẹ̀rẹ̀ sí ní náà mi. So instruction tí Àgbàlá
Káṣí máa wó ọ̀rẹ́ mi. Hello, ẹ kálẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir, ẹ wà lórí ètò o.
Ẹ credit best caller, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ olówó iyebíye ni. So wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n sọ̀rọ̀ dáadáa. Mo credit wọn lálẹ́ yìí. Kì í ṣe ẹni tó pè tán yìí best caller ní o, ẹ̀yin náà ti dá best caller. Ẹni tó sọ̀rọ̀ dáadáa ní ìgbìyànjú wa.
Gbogbo èèyàn ní best caller ń bí o.
Ẹ ọ̀dà àṣà ní best caller kan, ẹnìkan sọ̀rọ̀ àlàáfíà, ẹni tó sọ̀rọ̀ àlàáfíà dáadáa yẹn. So ẹni yẹn wọ́n kú iṣẹ́, wọ́n dẹ̀ wọ́n try, wọ́n ṣe kí àwọn èèyàn ká mú àmọ̀ràn tí wọ́n fún wa ká mú lò, àti igun kìíní àti igun kejì. Àwọn èèyàn Àgbàlá Gabriel, tí àwọn èèyàn yóò bá búlé Muyideen mọ́, likewise bẹ́ẹ̀ sọ bóyá kí Muyideen náà máa kí interview, ṣùgbọ́n tí wọ́n bá ti ń sọ̀rọ̀, tí wọ́n ń bu lọ́tún lọ́sì, tí wọ́n ń parọ́, gbogbo ọ̀rọ̀ tí Muyideen bá ń sọ, ó ti yé yín, ó rọ̀ wá lọ́rùn ká sọ pé irọ́ ló ń pa, ó ti yé yín. Irú ọ̀rọ̀ tẹ́ ń play sìn, mo ń gbọ́rọ̀ tó sọ lọ́dọ̀ Madam Olúṣọlá, mo ń gbọ́ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn sí pé ó na bàbá kan, ó sọ pé rọ́ ni, pé àgàmọ́gbà kan, ó sọ pé rọ́ ni, wọ́n ló máa ń ná ìyàwó ẹ̀. Ẹ̀rí pé nǹkan tí wọ́n tún padà sí sọ just of business pé ẹ ìyàwó ẹ̀ tó máa ń nà nǹkan, ó lóun ò fọ́kàn ìyàwó òun rí.
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó sọ ń sìn yẹn tí wọ́n fi ń parọ́ mọ́, so tán yẹn bá sọ, I believe. So yẹ kí ẹni tó nǹkan ṣẹlẹ̀ sí, tẹ bá dẹ̀ rọ́rọ́, ẹ̀rí pé ìyàwó ò sọ pé ó na òun rí, ìyàwó kò jáde lẹ́nu ẹ̀ ló nà mí, understand?
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ obìnrin ló máa provoke ìyà tó jẹ́ pé obìnrin lè provoke ìyà tí yóò jọ ní argument tí ìyàwó lọ fẹjọ́ sùn, ó ti yé yín. So once tó mọ̀ pé ó ń láwọn èèyàn lẹ́yìn, ó lágbàlá Gabriel, àwọn ò ní issue. Nígbà tí ìyàwó yẹn dé náà ló di wàhálà, ló di pé wọ́n nà òun, ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ ìyàwó ni ló dá wàhálà kí wọ́n máa nà sílẹ̀. So kí ni ìyàwó yẹn sọ tó fi ṣẹlẹ̀ pé ìyàwó ni ẹ̀bùnmí náà máa ń lètè nígbà míì? So bóyá àwọn nǹkan tí Àgbàlá Gabriel ò kì í rí tẹ́lẹ̀ àbí tí kò kàkùn tí ìyàwó fẹjọ́ sùn, ó ti yé. Tábàlá Gabriel ló mọ bí ó ṣe manage àwọn ọmọ yẹn, understand? So ó máa padà sú ẹ tó wà situation yẹn náà ni. Ẹ rí i pé kò dẹ̀ ṣe bó ti ń parọ́ má Àgbàlá Gabriel tẹ́lẹ̀, nǹkan tó jẹ́ recent náà ni nǹkan tó ń sọ, ó ti yín. Apart from pé wọ́n gbowó, wọ́n fojú gbọ́rọ̀ owó, ìyẹn gan-an ó lè máa lórí ìyàwó lábẹ́nú ọ̀ kò fi yẹn ṣe, understand? Iṣu nínà yẹn gangan ni ló mú lọ́wọ́. So àwa sọ pé ó ń parọ́. So nísìn ó ṣe pé òun kì í ná ìyàwó òun yẹn, àkàndá jáde pé irọ́ ló ń pa. Ẹ ó na bàbá kan, irọ́ ló ń pa. Wáì tí a sọ pé nǹkan tí mo dé bá ti sọ, wáì tá a sọ pé irọ́ ló ń pa, understand? So àwọn ogun tí wọ́n bá lè tún ọ̀rọ̀ yẹn ṣe, tí wọ́n bá lè tún ṣe, tí wọ́n bá lè di tún ṣe, ibi tí wọ́n bá fara wọn dé, ó ti yé yín.
Àwọn àdè máa bá wọn fà á ní part 1 to 1,000.
Ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé ọ̀rọ̀ tí Muyideen sọ. Ó ní ẹni tó fẹ́ ja ẹsẹ̀ ẹran lágídí tó dẹ̀ wọ aṣọ funfun, tó bá rí ẹsẹ̀ ẹran yẹn já, Tó bá ta mọ́ ẹ, tó bá ta, máa ta sí gbogbo aṣọ wọn tó wọ̀.
Kó bí ẹni kí Muyideen gbàgbé òwe àfọ́lù òwe.
Ó dídí ẹ máa gbọ́, ó dídí ọ̀rọ̀ ni, ó dídí ọ̀rọ̀.
Kó gbàgbé ẹ̀, ó ti yẹ tó bá ti yàgbẹ́ sábọ́, kó gbàgbé òwe, kó gbàgbé ẹ̀, kó ẹni kó lọ kó gbàgbé àti ẹ̀ àárí òrò àti ẹ̀fọ́ aláàfọ̀.
Wọ́n ní kó má òwe tó ń gba àwọn ọ̀fọ̀ fún
Àfọ̀ wọ́n ti Muyideen bá ti ń gba interview, a máa máa gbé wá, a dẹ̀ máa máa drag Muyideen lẹ́sẹ̀ ni, a máa máa drag gbogbo ẹsẹ̀ Muyideen, gbogbo ṣòkòtò ẹ̀, gbogbo kinní ẹ̀ la máa máa drag.
Bẹ́ẹ̀ bá drag Muyideen, kò sí Muyideen náà lẹ̀.
Gbogbo wọn ni, gbogbo wọn tó bá sọ̀rọ̀ àdìmọ̀ àti Àdàgbà Gabriel, àjọ máa drag wọn méjì ni, a máa máa fa sùsù wọn, a máa máa fa sùsù wọn ni.
So ẹ̀yin speaker bí ẹ̀yin blogger, ẹ̀yin kan create content ni.
Bẹ́ẹ̀ àwọn náà create fún wa o. Kí ni Muyideen lọ sí àti ẹ mọ̀ pé àti wàá sọ̀rọ̀ human rights ọ̀la la sì máa wá sọ yẹn, àti sọ human rights rárá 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 rárá.
Ẹ sọ̀rọ̀ Lizzy Anjorin, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀.
Irọ́ o, ọ̀rọ̀ Muyideen ló wà nílẹ̀ báyìí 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 báyìí.
Sọ̀rọ̀ Mohbad, ẹ sọ̀rọ̀ Mohbad.
Irọ́, ọ̀rọ̀ Muyideen ló wà nílẹ̀. Muyideen ló wà lórí àtẹ láéláyé.
Ẹ sọ̀rọ̀ àwọn tí wọ́n nara wọn London yìí.
Irọ́ àwọn yẹn, irọ́ àwọn yẹn is a disgrace to UK. Ọ̀tọ̀ lọ́wọ́ yẹn. Muyideen ló wà nílẹ̀. Muyideen ló gba interview, Muyideen ló lọ sí human rights, Muyideen la àfàjà. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó sobesobe, ó sobesobe ọ̀rọ̀.
Ẹ̀yin lẹ ń fi ọ̀rọ̀ lójú nìyẹn o, ẹ fẹ́ lójú nìyẹn o.
Muyideen ni ó sobesobe. Ẹ̀yin ọ̀rọ̀ Muyideen àtàgbàrà Gabriel ń bí òun lá fà. Ọ̀rọ̀ Muyideen ní báyìí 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 báyìí.
Ẹ máa fà á nínú ìwé látijọ́ kan. Ẹ bá ní bàbá yóò fi parẹ́.
Irọ́, àfijọ́ tí
Ọ̀rọ̀ padà fún ọjọ́ kan.
No, ìjọ tí ṣòkòtò Muyideen tó bá ti kan lẹ́jọ́ ẹ̀ la máa filẹ̀.
A pray kí ẹnìkankan kó lọ sí ẹ̀wọ̀n nínú àwọn méjèèjì ó ti ẹ̀yìn. So ibi tí ò bá ti sí àìṣedéédé, àtúnṣe òun náà ni.
Ṣé ẹ mọ̀ pé interview tí Muyideen gbà lálẹ́ yìí, àwọn tó wà, àwọn tí Muyideen náà tàdàgbà Gabriel ọmọ wa debunk ẹ̀ lọ́la, tó bá tún wá debunk ẹ̀, máa tún gbé wá bíbà. Ṣé ẹ mọ̀?
Ṣe wọ́n lọ kó suit wa, wọ́n lọ rent suit wọn.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé lady kan ti ń debunk ẹ̀ lọ́wọ́lọ́wọ́? Wọ́n ti send show yẹn sí mi bọ̀, ọ̀la la máa ṣe.
Kí ló ń debunk?
Wàhálà, ó ti ń debunk ẹ̀, wọ́n ti send show ẹ̀ sí mi. Mo ní mo sọ bẹ́ẹ̀ nẹ̀ pé kó jẹ́ kó dọ̀la.
Ẹ jẹ́ ká sọ àlòkù.
Yóò sobi Ọlọ́run, ẹ sobi Ọlọ́run yóò ṣe Muyideen ẹ fún wa ní.
Ẹ jẹ́ ká sọ àlòkù wọn láṣọ àlòkù wọn kó fóun.
Ẹ but lady kan ti ń debunk ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti send show ẹ̀ fún mi. Ìfẹ́ fún yín bí wá sí bíbáyìí ni, mi ò fẹ́ dárúkọ ẹ̀ ń bíbáyìí.
Ọ̀sọ̀ náà lórí ìyẹn, aṣọ mú ìdí aṣọ yẹn náà, aṣọ mú ìdí yẹn náà, wọ́n lọ tó kó tí wọ́n lọ.
Ibo ló ti fẹ́ kó láéláyé? Wọn ò lè rí yẹn kó. Ẹ jẹ́ kó ẹni yẹn ń debunk, wọ́n ti send show yẹn sí mi. So tó bá di ṣe tó bá di lọ́la, a máa padà wá bíbá ẹ̀ sobesobe ni.
Ẹ mọ̀ tẹ́ máa ṣe.
Ẹ Ẹ.
Tẹ́ máa ṣe. Tẹ́ ẹ bá fẹ́ debunk aṣọ yẹn, ẹ máa lọ fowó gbé Muyideen wá, ó ti yé yín. Muyideen yóò wá wọ the same aṣọ tí Àgbàlá Gabriel wọ̀ yẹn. Á wà ó ti máa rí lọ́rùn Muyideen, ó ti yé yín. Tí àwọn méjèèjì á dẹ̀ fi.
No, ṣé ẹ mọ̀ pé Alàgbà Gabriel sọ pé tó bá di níjọ́ Monday, wọ́n máa kó aṣọ yẹn fún yàn, wọ́n máa ya fọ́tò ẹ̀ fún yàn. Aṣọ yẹn wọ́n máa dẹ̀ inú wardrobe, wọ́n máa ṣe live fún ẹni tó máa ọ̀nà òní ṣe ọ́nìkẹ́ni yẹn wá.
Wọ́n ti lọ aṣọ yẹn, wọ́n ti kó kúrò nínú cupboard Muyideen, wọ́n ti kó lọ sí ọ̀tọ̀dọ̀ wọn.
Báwo ni Alàgbà, báwo lè ṣe ń sọ̀rọ̀ bá Alàgbà Gabriel ò ní kọ́kọ́rọ́ lọ́wọ́ náà?
Ṣé ẹ gbé suit tèmi lélẹ̀? Ṣé ẹ gbé suit mi lélẹ̀? Kọ́kọ́rọ́ ẹ dàbí ẹ̀járe èèyàn náà ń kọ́lé lọ́wọ́ ní ẹ̀yin tẹ́ ẹ kọ́lé fún mi, nǹkan ò ní sẹ́ẹ̀mí yín o. Ẹ ṣe tẹ́ délé wò ní ẹ gbogbo wa lágbọ̀n náà. Ẹni ẹ sọ pé lè wò ní ẹ, ó ti kọ́kọ́rọ́ ẹ ṣọ́ra kì wà lọ́wọ́ landlord, ẹ mọ ẹ ṣọ́ra kì wà lọ́wọ́ landlord.
Ẹ̀bùn táwọn ọmọ ara ètò ìtorí wọ́n ti sọ, wọ́n ti ṣàlàyé ẹnìyẹn pé kó wá Ìbàdàn, ẹnìyẹn náà Ìbàdàn ló wà.
Wọ́n ní kó wá, ọ̀nà òun ní ṣe fídíò. Kẹ́ni yẹn wá níjọ́ Monday, kó wá wo aṣọ yẹn, kí wọ́n dẹ̀ pe ìyàwó Muyideen náà kó gbé aṣọ yẹn, kí wọ́n dẹ̀ gbé.
Ẹni wo ni ẹni kó wá?
Ẹni lady, ẹni yẹn ń ṣe ṣó lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣó ti yé yín?
Ẹ kí ni alẹ́ tó ẹ tó laṣọ, ẹ tó wọ sọ́sọ́ pàṣọ àlòkù.
Ẹ ọ máa lọ, ọ máa pe ìyàwó Muyideen. Ó ní Muyideen sọ pé òun ò ní débẹ̀. Wọ́n máa pe ìyàwó Muyideen kó lọ kó aṣọ Muyideen wá. Wọ́n dẹ̀ máa pe best man kó lọ kó aṣọ wá. Tí aṣọ yẹn bá ti pé mẹ́ta, kò sí kankan bẹ̀ mọ́ náà.
Aṣọ bá pé 100.
Pásítọ̀, ah ah.
Ẹ tó sọ àlòkù lásọ àlòkù lòún kú wọ̀. Kí ni iṣẹ́ ń sọ yìí?
Báwo lòun ṣe dáṣọ àlòkù mọ̀? Ṣó gbóòórùn ẹ̀ ni? Ó rí i pé òórùn yámútì rẹ̀.
Ẹ máa gbọ́, fàásùn ṣẹ̀ṣẹ̀ kó aṣọ fún un, ó sì sọ sí nǹkan tó kúrò kéèyàn ká sọ fún yẹn, ó ti yé yín. So kọ́ńtẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí wọ́n fún lásọ àlòkù yẹn, kò ń ṣe ọ̀rọ̀ gan bẹ́ẹ̀ bá fún lásọ àlòkù náà, kò sí wọ́n rẹ̀ aṣọ ń bì náà, ó ti yé yín. So wọ́n fún lásọ àlòkù yẹn, èyí ó sára ọ̀rọ̀ ẹ̀rọ fẹ́ràn.
Ṣùkọ́ tẹ̀ ń sọ sí ni pé kọ́ má debunk aṣọ yẹn jọ Monday.
Kí wọ́n debunk sẹ́rí ǹjẹ́ nǹkan wọ́n fẹ́ debunk yẹn, kí ni wọ́n fẹ́ debunk lórí?
Torí pé Muyideen sọ pé aṣọ àlòkù, ó dẹ̀ tún sọ lẹ́ni pé aṣọ àlòkù ní sẹ́ẹ̀.
Sẹ́rí debunk tí wọ́n debunk yẹn, ṣé bí wọ́n á debunk, ṣé bí torí pé wọ́n ṣàfẹ́ ṣe nǹkan kan fún Muyideen ní wọ́n fi lọ mú ọ̀rọ̀ Mìmíkì, lọ́rọ̀ Mìmíkì fi wá.
Ẹ Mímíkì ti kú òun bẹ́ẹ̀ sìn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wọ́n fẹ́ àwọn nǹkan kan, nǹkan rí nǹkan kan tó ń fi néèlì Muyideen nì, táwọn ó fi tarnish ẹ̀, táwọn ó gbé jáde, táwọn yóò fún wọn pé kúrọ́ ní ẹnìkan ìdè fi kó rẹ̀ sí yọ́yọ́ tó lọ record ẹ̀, ó ti yín.
Ṣé mọ̀ pé ó sì máa gbé Muyideen ẹ̀wọ̀n pé Muyideen sì lọ kóòtù lórí ọ̀rọ̀ Mímíkì yẹn, ṣé mọ̀?
Ẹ wá ti tó bẹ̀, ẹ wá ti tó bẹ̀. Ìwọ́n bí wọ́n dé òní ìwọ̀n kóòtù. Ẹ wá gbé Muyideen lọ kóòtù.
Torí defamation of character ló ṣe fún Kọ́hìndé bó ṣe sọ o.
Ok, dehumanizer tí wọ́n á dehumanizer náà, ìyẹn náà ni ó fa.
Ẹ òun máa gbé, but lórí tí Kẹ́hìndé òun máa gbé lọ, so lórí taṣọ yẹn, ẹ Muyideen.